Olórí Naomi ò fi kó àwọn ẹ̀mí tó sọnù ní Stampede Ìbàdàn sóògùn owó o, kò fi sóògùn òkìkí o. Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ló sọ̀rọ̀ yìí o. Ṣé ẹ rántí pé lẹ́yìn tí Stampede Ìbàdàn yìí wáyé náà ni àwọn stampede kan tún ṣẹlẹ̀, bí kan ṣe ń ṣẹlẹ̀ làbújá ní ìjọ Catholic kan làbújá, tó fi di pé àwọn èèyàn bíi 10 ló kú. Bẹ́ẹ̀ ni míì tún ṣẹlẹ̀, stampede míì tún ṣẹlẹ̀ lánàmbra ní Òkìjà, níbi tí àwọn èèyàn mẹ́ta míì tún ti ṣòfò ẹ̀mí. Ẹ wo, Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ o, nípa gbogbo ìtàwọn èèyàn ń sọ nípa Queen Naomi pé bóyá ó fi kó àwọn èèyàn tó wáyé, àwọn ọmọ tó wáyé ní Stampede Ìbàdàn yẹn, ó fi ṣe oògùn owó àbó fi ṣòkìkí. Kí ni Wòlíì Adébáyọ̀ sọ nípa báwọn ẹ̀mí òkùnkùn ṣe fẹ́ gbàkóso Nàìjíríà? Kí ni wọ́n ló máa ṣẹlẹ̀ ní 2025 nípa ọ̀wọ́n gógó nǹkan? Ẹ wò ó lágbára débi pé bàbá yìí ní àwọn ò gbàdúrà fún Nàìjíríà mọ́ o, pé Yorùbá Nation tàwọn làwọn ń gbàdúrà fún báyìí. Kódà wọ́n fọ̀rọ̀ ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn Nàìjíríà pé ẹ wò, ẹ tètè lọ́ọ́ máa dáko o. Wòlíì Adébáyọ̀ máa tún fọ̀rọ̀ ránṣẹ́ sí wọn ní Ọ̀yọ́ State. Wọ́n pe Ṣèyí Mákindé pé ẹ wo, security Òkè Ògùn, ẹ jẹ́ ó lè dandan nítorí pé àwọn Fúlàní fẹ́ ṣọṣẹ́ ńbẹ̀ o. Kí ni bàbá yìí sọ nípa ìgbésẹ̀ tó yẹ kí àwọn ọkùnrin lókè Ògùn kan gbé? Ẹ jẹ́ á gbọ́ nínú fọ́nrán yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
I saw something.
O Ọ̀yọ́ State, Mákindé.
The governor of Oyo State, Seyi Makinde,
Ẹ kó àwọn security sókè Ògùn dáadáa o.
Put security at strategic places in Ogun State.
Ẹ kó àwọn security sókè Ògùn dáadáa.
Put security men, officers at strategic places in Ogun State.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Òkè Ògùn láti ilẹ̀ Ọ̀yọ́.
All those in Ogun State from Oyo Town.
Ẹ̀yin tẹ́ jẹ́ ọkùnrin.
Those that are men,
Ẹ gbìmọ̀ pọ̀.
Come together.
Ẹ gbìmọ̀ pọ̀, ẹ fọwọ́sowọ́pọ̀.
Join hands together. United.
Nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ lókè Ògùn.
Something wants to happen around Okeogun.
Tí ẹ bá fọwọ́sowọ́pọ̀, ẹ dẹ̀ borí.
When you join hands together, you overcome that force.
Ibẹ̀ yẹn gan ni ogun ti máa ṣẹ́ fún ilẹ̀ Yorùbá.
And that's where the victory will come for Yoruba land.
Ẹ̀kọ́ tí mo sọ ẹ̀ sílẹ̀.
Write this thing down.
Nǹkan yẹn fẹ́ ṣẹlẹ̀ o.
That thing wants to happen.
Meeting ti lọ lórí ẹ̀.
There is a meeting going on.
Ọwọ́ àwọn Fúlàní kìíní ti fẹ́ wá.
It wants to come from the hands of the Fulanis.
Meeting ti lọ gan-an.
Serious meeting going on now.
Wọn ò kó àwọn Fúlàní ní ilẹ̀ Nàìjíríà o. Àti ìlú ibìmíì náà ti ń ya bọ̀.
These Fulanis are coming from other countries.
Ṣùgbọ́n tí gbogbo ẹ̀yin ọkùnrin ilẹ̀ Òkè Ògùn bá fọwọ́sowọ́pọ̀.
But if all the men in Okeogun will join forces, will join hands together,
Ibẹ̀ yẹn nílẹ̀ Yorùbá yóò ti yí Ọlọ́run.
that is why Yoruba land will get their victory and give glory to God.
Gbogbo ẹ̀ dáwọ́ dúró.
All will stop.
Ẹ̀kọ́lẹ̀.
Write it down.
Ó dẹ̀ rí pé ọba bá lọ.
And I can see that some kings went with it.
Ọba tó lórúkọ ni.
A king that is well known.
Ọmọdé sì ni ọba yẹn.
And this king is young.
Ó bá lọ.
He went with it.
Ọba bá lọ, ọmọdé ni.
The king went with it. A very young one.
Ẹ̀kọ́lẹ̀ o.
Write it down.
Ẹ̀kan tí mo sọ ilẹ̀ o.
Write these things down.
Ẹ̀yin ọ̀dọ́.
Youths.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ ń wò mí àti gbogbo tẹ̀ tí ń wò mí ní gbogbo
All youths watching me all over the world.
Ẹ kíyèsára nínú ọdún tá a fẹ́ mú yìí.
Be careful in this new year that is coming.
Fún party, fún club.
Of going to parties, clubbing.
Kéèyàn míì má bàa kó má bàa jẹ́ pé inú club náà ti máa gbókùú èèyàn míì jáde.
So that
Àmọ́ Ṣàmì.
it will be so powerful. Say amen.
Ọwọ́ òkùnkùn ò ní báyìí. Màá máa pray fún ilẹ̀ Yorùbá mi.
I will pray for Yoruba land.
Màá máa pray fún orílẹ̀-èdè Yorùbá mi.
I will pray for Yoruba land, Yoruba nation.
Màá máa pray fún àwọn àyànfẹ́ tó wà nínú ẹ̀.
I will pray for the beloved that are there.
Èmi ò gbàdúrà fún Nàìjíríà mọ́.
Ọwọ́ àwọn ẹ̀mí òkùnkùn ò ní báyìí o.
Amen. Some will just get home after partying, after clubbing, and they will just die.
Ẹ ṣọ́ra gan o.
Be careful a lot.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Àwọn ẹ̀mí òkùnkùn fẹ́ dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè.
The forces of darkness want to cause trouble, chaos in this nation.
Yóò lágbára gan.
It will be so powerful.
Ṣàmì.
Say amen.
Ọwọ́ òkùnkùn ò ní báyìí.
Amen. The hands of darkness will not touch you.
Ọwọ́ àwọn ẹ̀mí òkùnkùn ò ní báyìí o.
Amen. The hands of darkness will not touch you.
Èmi ò gbàdúrà fún Nàìjíríà, èmi ò gbàdúrà fún anybody wọn.
I'm not praying for Nigeria. I'm not praying for any of them.
Èmi ò pray fún Nàìjíríà.
I'm not praying for Nigeria.
Màá máa pray fún ilẹ̀ Yorùbá mi.
I will pray for Yoruba land.
Màá máa pray fún orílẹ̀-èdè Yorùbá mi.
I will pray for Yoruba land, Yoruba nation.
Màá máa pray fún àwọn àyànfẹ́ tó wà nú ẹ̀.
I will pray for the beloved that are there.
Èmi ò gbàdúrà fún Nàìjíríà mọ́.
I'm not praying for Nigeria.
Nàìjíríà ti ṣẹ̀.
Nigeria has sinned.
Àwọn tó jẹ́ àgbààgbà yín ti ṣẹ̀.
The elders in Nigeria have sinned.
Orí ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà, wọ́n bọ́ wọn sí ìwòwò.
I see a lot of elders, they were naked.
Mo rí ọmọ kan, ọmọ ọkùnrin ní.
See, this one is male.
Ọkùnrin ní ọmọ yìí.
He's a man.
Ọkùnrin.
Male.
Ọkùnrin gidi ní.
Well grown.
Wọ́n bá ti gbá àwọn àgbààgbà yẹn wá síwájú, á ní kán bọ́ wọn sí ìwòwò.
And when he bring those elders before him, he will ask them to naked them.
Wọ́n á tẹ̀yàn míì sọ́gun.
And they will push them to the dungeon.
Wọ́n á dáyàn míì sí èèyàn míì, wọ́n ń nà lẹ́gba, wọ́n ń ṣá.
Some they will cane them, some they will push them.
Wọ́n dẹ̀ finish wọn tán.
And they were all finished.
Ẹ̀kọ́ tí mo sọ ẹ sílẹ̀ o.
Write these things down.
Mo wá rí bàbá kan lórílẹ̀‐èdè.
And I saw a father in this nation.
Ẹ̀kọ́ lẹ̀.
Write it down.
Bàbá tí mo sọ, ikú ẹ̀sìn ló máa, ikú ẹ̀sìn gidi ni o.
This father will die a ridiculous death.
Wọ́n sì ti prepare, wọ́n sì ti prepare ẹ̀sìn yẹn fún.
And they prepared as disgrace for him.
Ayé máa ka pépà, wọ́n á ka news.
The world will read the news.
Wọ́n á ka news bàbá yìí gan.
They will read the news of this father.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ gbọ́ àwọn àṣírí kan láìpẹ́ yìí.
You hear some secret very soon.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàdúrà o.
But let's pray.
Ohun tó ń ṣẹlẹ̀ nìbàdàn yẹn, tó ń ṣẹlẹ̀ l'Ábùjá, tó ń ṣẹlẹ̀.
That ugly incident that has happened right away in Ibadan, Abuja, and in the East.
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ fún àwọn ènìyàn ní nǹkan, ẹ ṣe pẹ̀lú wisdom.
If you want to bless people with anything, do it with wisdom.
Ẹ ṣe pẹ̀lú wisdom o.
Do it with wisdom.
Ìsítàkẹ́ lọ máa kó fún àwọn tí kò rí jẹ, àwọn aláìní bàbá, àwọn ọmọ aláìní.
Better to go and give it to the fatherless, motherless.
Àbí kẹ́ lọ wo àwọn kan tẹ́ ẹ jọ ń gbé ládùúgbò, ẹ máa lọ fún wọn.
Or look for those that your neighbors, bless them.
Ẹ̀mí òkùnkùn gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ibi ayọ̀ ṣiṣẹ́ báyìí.
Power of darkness are walking through the places of joy now.
Ohun tó ṣẹlẹ̀ nìbàdàn, arábìnrin yẹn ọmọ ń pa ẹ o.
What happened in Ibadan, that woman knows nothing about it.
Kò fàwọn ọmọ yín ṣòwò.
She did not use your children for rituals, not for fame.
Kò fi ṣòkìkí o. Sister Naomi àbí Naomi kọ́ lẹ́ ń pè é, bínú àdẹ̀ ni. Kò fèèyàn ṣòwò, kò ṣòkìkí.
He did not use those children for fame or for money.
Àwọn ẹ̀mí òkùnkùn ló gbaṣẹ́ ṣe.
It's the power of darkness that took charge.
Àwọn náà lọ tún gbaṣẹ́ ṣe o.
They're the one they were also acting.
Àwọn ẹ̀mí òkùnkùn máa control country mọ́ yín lọ. Ẹ̀yin tí mo wò ń játijàti. Lórúkọ Jésù, ṣàmì, ilé rẹ ò ní nípinnu ìbànújẹ́.
Your own will not take part in this sorrow.
Ẹ ṣọ́ra gan.
Be careful, the Lord.
Ọdún tá a fẹ́ mú ìdè dúró.
This year, 2025, is dangerous.
Nǹkan ò tí wọ́n, nǹkan máa wọ́n.
Ọ̀rọ̀ ìran rèé o lẹ́nu Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀.
Things will be so.
Ìdáyàjá yín o.
I'm not trying to scare you. Things will be very costly.
Ẹ̀yin ní kẹ́ ṣáà máa gbàdúrà pé kọ́lọ́run tọ́jú yín.
Just pray that God should take care of you.
Òun ní pé kò sówó, wọn náà múra sọ́rọ̀ ara ẹ̀. Lọ ṣoko.
Go and farm.
Àwọn Fúlàní ò ṣáà sínú igbó mọ́. Ẹ lọ ṣoko.
Go and farm.
Gbogbo ẹ̀yin ọkùnrin wọn tẹ́ kàn jókòó gẹ́gẹ́, ẹ máa wá wo ojú ojúmọ́ ojúmọ́, ojú yín tí lọ sówó. Ojú yín lọ sówó. Ẹ lọ Ọlọ́run ṣe èmi màá sọ délé dà. Ah, Ròyìn fún yín. Ẹ ṣáà rí pé láti bí ọ̀sẹ̀ bíi 4 bíi 3 ní ìsìn. Òun àti bá sọ́sọ́ jí wọ́n ṣe ẹ bá sọ dọ̀tún. Olúwa yóò sọ agbára dọ̀tún. Ẹ wọ́n sí lára. Bẹ́ẹ̀ bá bèèrè lọ, ó lé ó máa ròyìn. Ẹ bá lọ ṣoko, ẹ máa wá owó ojú owó ọdún mọ́.
Go and farm.
Ẹ jẹ́ wo bóyá àwọn APC á fún mi ní márúwá kí n máa fi kóyàn. Ebi á pa. Nígbà táwọn tó fẹ́ kó gan tó bá jáde nínú ilé wọn. Ẹ kọ́lẹ́ o. Mò ń fún yín ní wisdom.
I'm giving you wisdom.
Ẹ wo bí gbogbo ìwé tẹ̀ka. Àgbẹ̀lẹ̀ máa padà sí ẹ̀kọ́lẹ̀.
With all your education, you go back to farming, agriculture.
Àtẹni tó ṣe Dr. Mrs. Lẹ́gbẹ̀ẹ́ communication àbí kí lẹ máa ń pè é? Mass
Mass communication.
Doctor ni mo sọ, má jẹ́ kán mú wa lólódò.
Okay. Doctorate.
Mercy, Mercy ẹ̀. Ọ̀pọ̀ ẹ̀yin dọ́kítọ̀ lẹ́yìn máa padà sóko.
Many doctors, surgeons will go back to farming.
Ẹ̀ ń wówó ojúmọ́ tàbí.
You are looking for daily income.
Ọlọ́run á lè jẹ́ kẹ́ ẹ máa rówó ojúmọ́ next year.
I pray that come next year you get that daily income.
Olúwa sọ fún mi pé
The Lord told me that
kò sóhun tíjọba yìí yóò provide fún yín.
there is no solution from this government, no provision from them.
Ẹ padà sóko.
Go back to farming.
Èmi tẹ́ ẹ wo prophet àgbẹ̀ lèmi báyìí o. Àgbẹ̀. Àgbẹ̀ kókò. Àgbẹ̀ kókò lọ bí. Màá gbé pákí lọ bí. Ẹ̀kọ́ lẹ̀.
I'm already into farming.
Mò ń sọ̀kalẹ̀ lórí òkè, mò ń wọnú oko.
Come from the mountain, enter into my farm.
Jókòó, máa fẹ́ yín, máa fẹ́ yín sí mi. Ebi á Àmúra sọ̀rọ̀ ara ẹ̀.
Be smiling. Take charge of your life.
Olúwa ní àgbẹ̀lẹ̀ máa padà sí.
The Lord said, "Go back to farming."
Ọlọ́run sọ pé ohun tẹ́ fi lágbára
The Lord said, "What will give you power?"
ní ilẹ̀ Áfíríkà lórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè nìyẹn.
That's what will give us power in Africa over many nations. Farming, agriculture.
Olúwa sọ pé òun fẹ́ fi Áfíríkà ṣe bí ààbò ààbò.
The Lord said He wants to use Africa as a place of protection.
Hallelujah.
Hallelujah.
Ẹ kí hallelujah dáadáa.
Hallelujah.
Mo rí pé iṣẹ́ ìránṣẹ́ yìí ní hospital ńlá.
I can see that this ministry has a great hospital, a big hospital.
Ọlọ́run àti èèyàn. A dẹ̀ ní chemist, a ní pharmacy.
And we have no pharmacy outlet.
A ní. Ọlọ́run kí ló ti rí? Olúwa ló fẹ́ jẹ́rìí ara òun.
And I said, "God, how will this be?" He said he wants to prove himself.
Wá ojú èmi Olúwa.
Seek the face of God.
Ẹ ṣọ́ra o.
Be careful.
Ẹ̀yin tẹ́ ń wọṣọ àlòkù.
You that you are wearing used clothes.
Mo rí pé wọ́n fẹ́ máa fi aṣọ àlòkù cause àìsàn.
I can see that they want to be using these used clothes to cause sickness.
Ẹ̀mi ò ní Mi ò bá kàtàkùn jẹ́ fún ẹ o.
You that you sell used clothes, I'm not destroying your business.
Kìdẹ́ ń ṣe ẹ̀yin.
It is not you.
Àwọn ìlú olójú fitifítifítí yẹn ni.
It's from those countries where those materials are coming from.
Tó ní wọ́n máa ń rí fitifítifítifítifítifítifítí yẹn. Láwọn Kòríà wọn yẹn fitifítí yẹn. Àwọn bíi Chinese wọn yẹn. Wọ́n ń fẹ́ aṣọ àlòkù, wọ́n fẹ́ lò ó.
They want to use those used materials as a point of contact to share distribute sicknesses.
Ẹ ṣọ́ra gan-an.
Be very careful.
Àwọn company kan máa ṣẹlẹ̀.
Some companies,
Àwọn company kan máa wà fẹ́ ẹ wo ìpalára pọ̀ gan. Ẹ ṣọ́ra o.
Be careful.
Ẹ padà sóko.
Go back to farming.
Ọlọ́run ló sọ fún mi bẹ́ẹ̀.
The That's what the Lord says.
Mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù, mo fẹ́ ṣí ṣọ́ọ̀bù. Padà sóko, ìwọ àti ṣọ́ọ̀bù ẹ̀.
Go back to farming.
Aṣọ mo fẹ́ ta o. Padà sóko, ìwọ àti aṣọ ẹ̀.
Go back to farming.
Ibi tẹ́ ẹ ti lówó ni mò ń sọ fún yín.
That's why you get money, you be rich, you be blessed.
Olúwa lòun fẹ́ gbé yín kalẹ̀ kí ìran ènìyàn dúdú lè bọ́ ayé.
The Lord said He wants to establish Africa so that Africa can fill the whole world.
Ní báyìí, Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti gba gbogbo èèyàn lámọ̀ràn pé o ò bá jẹ́ dókítà, kó o jẹ́, o ò bá jẹ́ lọ́ọ̀yà, kó o jẹ́ dókítà, kó o ṣí ṣọ́ọ̀bù, ohun yòówù tó o bá máa ṣe, pé káwọn èèyàn tètè padà kọ́ padà sóko o, káwọn èèyàn lọ máa roko o. Wọ́n mẹ́nu bà bí nǹkan ṣe máa wọ́n gógó tó máa lágbára gan ní 2025. Kódà àwọn èèyàn láti gbàdúrà o pé àwọn agbára òkùnkùn pé wọ́n ti fẹ́ gba Nàìjíríà tán, wọ́n ti fẹ́ gbàkóso Nàìjíríà. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, òun lẹ ti gbọ́ lẹ́nu Wòlíì Adébáyọ̀ yẹn o. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, ẹ pè WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.